Àwọn tí wọ́n dùnbù Fatinoye àtìyàwó rẹ̀ làbẹ́òkúta. Kò sẹ́ni náà tí ó wo fídíò àwọn ọmọ ọ̀daràn tí wọ́n pa tọkọ-tìyàwó Fátilóyè làbẹ́òkúta tára ẹ̀ ò ní í ṣẹ́gìrì, tọkàn rẹ̀ kò ní í dàrú, tílé ayé pàápàá kò ní í sú. Àwọn ọ̀daràn náà ń sọ̀rọ̀ náà, wọ́n ń sọ bí ẹni pé ohun dáadáa ni wọ́n ń ṣe. Lẹ́kàn tó jẹ́ dẹ́rẹ́bà tó káwọn ọ̀daràn ọmọ ẹgbẹ́ òkùnkùn ẹlẹgbẹ́ ẹ̀ lọ ti mọ obìnrin yìí àtọkọ ẹ̀ láti bíi ọdún 4 sí 5. Ilé wọn ló ń gbé, àwọn ló ń bá ṣiṣẹ́, tó sì ń jẹ tó ń mu níbẹ̀. Ẹjọ́ burúkú tó rò ní pé òun fẹ́ kúnwó owó oṣù, wọn ò sì fóun. Kí ló wáá lẹ́nu kéèyàn máa bẹ́nìkan ṣiṣẹ́ kówó oṣù tí wọ́n ń fún un má tẹ́ lọ́rùn? Ṣebí yóò fiṣẹ́ wọn sílẹ̀ fún wọn ni, yóò sì wáṣẹ́ mi-ín ṣe. Dájúdájú kì í ṣe nítorí ìyẹn ló ṣe lọ́ọ́ jà wọ́n lólè. Olè àtàwọn ìwà burúkú tó ti wà nínú ẹ̀ ló jẹ́ kó lọ. Ó fẹ́ẹ́ gbowó ńlá lọ́wọ́ wọn, kó sì lọ́ọ́ wá nǹkan mí-ín tó rò pé yóò sóun dolówó òjijì ṣe. Tàbí kó ti rò páwọn yóò rówó tó pọ̀ gan-an gbà lọ́wọ́ wọn débìí pé àwọn ò ní tòṣì mọ́ láyé àwọn. Ó wáá káwọn ọ̀daràn lọ sílé ọ̀gá ẹ̀, ó bọ́nà ẹ̀yìn wọlé. Ajá tí ì bá pariwo ẹ̀, ajá dá a mọ̀. Ó rò pó kàn wá sílé bó ti máa ń ṣe ni. Lẹ́yìn èyí ló fi kọ́kọ́rọ́ ilé sílẹ̀kùn, tó sì káwọn èèyàn ibi yìí wọlé, tí wọ́n sá wá abẹ́ tẹ́bùrù ní dáínì, tí wọ́n sì yọ sí wọn lójijì. Wáídì ròyìn báwọn ti dé baálé ilé yìí àtìyàwó rẹ̀ lọ́wọ́ sẹ́yìn àti bóun ṣe mọ́bẹ̀ tí wọ́n dùnbù bàbá oníbàbà náà, ẹni tó ti fi gbogbo ayé ẹ̀ ṣiṣẹ́ ìjọba, tó sì kàsìkò díẹ̀ fún un láti fẹ̀yìntì nínú iṣẹ́ tó ń ṣe. Ahmed ròyìn bí Lẹ́kan ti ṣe fi hámà fọ́bìnrin tó ń pè ní mọ́mì-mọ́mì yìí lórí, obìnrin tó ti tọ́jú ẹ̀ ńgbà kan nínú ilé wọn ń bẹ̀. Ahmed náà ló ṣàlàyé bí wọ́n ti wá àwọn tọkọ-tìyàwó yìí lọ sókè tí wọ́n sì dáná sun wọ́n, àti bí wọ́n ti káwọn ọmọ wọn méjèèjì lọ́ọ́ dà sínú odò Ògùn. Irú ìwà àkàwọ́ ló burú tó báyìí? Kí láyé yìí kúkú wàá dà báyìí nítorí Ọlọ́run? Nígbà tẹ́ ẹ bá rójú àwọn ọ̀dọ́ náà, wọn ò wo ohun tí wọ́n ṣe náà bí èyí tó burú rárá. Wọ́n ń sọ̀rọ̀ bí ẹni pé ohun tí gbogbo ayé ń ṣe làwọn ṣe. Ìwà aburú gbáà lélẹ́yìí. Eléyìí sì yẹ kó jẹ́ nǹkan àbámọ̀, ìtìjú ńlá fáwọn òbí lóríṣìíríṣìí, àgàgà àwọn tí wọ́n bímọ tí wọn kò tọ́, tápá àwọn ò sì káwọn ọmọ yìí láti kékeré wọn lọ. Yóò ṣòro kọ́mọ tí wọ́n bá ráàyè tọ́ tó dájú báyìí, kẹ́mi èèyàn tó jẹ́ nǹkan bíntín lójú wọn. Àbí báwo lọmọ kan ó ṣe dùnbù àgbàlagbà tẹ́jẹ̀ ó pọ̀ débìí pé wọ́n ó máa gbọ́n dànù bíi omi? Kí ni tọ̀hún ìbáà ṣe? Pàápàá ńlẹ̀ Yorùbá yìí, àwọn nǹkan èèwọ̀ tí ò ṣẹlẹ̀ rí ni. Ìtìjú àwọn ẹlẹ́sìn wa gbogbo náà sì ni. Ariwo àwọn oníṣọ́ọ̀ṣì ò jẹ́ àsinmi láyé yìí mọ́. Táwọn mùsùlùmí àtàáfàá lóríṣìíríṣìí ò sì jẹ́ kéèyàn gbádùn. Lójoojúmọ́ ní ṣọ́ọ̀ṣì ń pọ̀ sí i, lójoojúmọ́ náà sì ní mọ́ṣáláṣí àti ilé kéwú sì ń pọ̀ sí i. Ṣùgbọ́n ẹ̀sìn tá a sọ pé à ń ṣe kò lẹ́kọ̀ọ́ fáwọn ọmọ wa nínú. Ohun tí wọ́n sì ṣe yà bí wọ́n ṣe yà nìyí. Gbogbo àwọn ọmọ tí wọ́n mú fúnwọ́ ọ̀daràn lásìkò yìí, orúkọ ẹ̀sìn ni wọ́n gbèrú. Bí wọn ò jẹ́ ti mùsùlùmí, wọn á jẹ́ ti gbàgbọ́. Èyí tó fi hàn páwọn ọmọ tí wọ́n fẹ̀sìn ìgbàlódé wọ̀nyí bí ni wọ́n. Ṣùgbọ́n ohun tó yani lẹ́nu ni pé báwọn ẹ̀sìn yìí ti ń pọ̀ tó, bẹ́ẹ̀ ni ìwà burúkú, ìwà ìkà ń gbilẹ̀ sí i. Àṣepẹ́sìn wọ̀nyí ò lápá dáadáa rẹpẹtẹ kan láyé àwọn èèyàn, nítorí púpọ̀ nínú àwọn olùṣọ́ àgùntàn, àwọn àáfàá tàbáwọn wòlíì, owó níná ló kù tí wọ́n ń wá, irọ́ ló sì kù tí wọ́n fi ń jẹun. Àwọn ẹ̀sìn náà ti yàtọ̀ sí tàtijọ́ pátá, kò sì sọ́nà ọ̀gbàlà nú ọ̀pọ̀lọpọ̀ ìjọ tí wọ́n ń pè níjọ Ọlọ́run. Nígbà tí ilé bá wó gbá, tọ́mọ rẹ̀ kọ̀ọ̀kan ń bẹ̀, síbi ìjọsìn í ṣe ti mùsùlùmí tàbó nígbàgbọ́ náà tún dàrú, tí kò sẹ́kọ̀ọ́ gidi kan láti bẹ̀. Báyé tí rí fáwọn ọmọdé tí ó padà dọ̀dọ̀ àtolórí náà ló ń rí fún wa ní Nàìjíríà yìí. Lójoojúmọ́ sì ni nǹkan ń bàjẹ́ sí i. Ìpẹ́ wo lèèyàn fẹ́ẹ́ ṣe fáwọn mọ̀lẹ́bí tí wọ́n podidi ìran kan run? Wọ́n pàyàwó, wọ́n pọkọ, wọ́n sì pọ́mọ kan náà tí wọ́n bí. Báwo lèèyàn ti ṣe fẹ́ẹ́ sẹnu sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Àfi kó ní kálukú máa ṣọ́ra gan fáwọn téèyàn ń gbà síṣẹ́ tàbáwọn tí wọ́n ń bá ní gbélé, toráwọn ló kù tí wọ́n ń ṣekú pa ní báyìí. Kí gbogbo ẹni tó bá ní pàápàá sì ṣọ́ra láti máa táàkà tàbí ṣàṣehàn débi páwọn ẹ̀ka ẹ̀dá yìí yóò rò pówó kan wà lọ́wọ́ onítọ̀hún ju ohun tóun pàápàá jẹ́ lọ. A ní fọwọ́ ara wa gbẹ́kú tí ó pa wá sílé, bẹ́ẹ̀ la ò ní rìn níjọ́ tẹ́bi ń pọ̀nà. Ọlọ́run yóò máa fìṣọ́ ẹ̀ ṣọ́ wa. Àmín, àmín, àṣẹ. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.